Kan wà tí a máa ń kọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. A ní ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o, ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Lóòótọ́ ni, ohunkóhun tọ́lọ́run bá fẹ́ ṣe, Ọlọ́run lè ṣe. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ wípé bóyá èèyàn ṣe nǹkan kan, Ọlọ́run ń pèèyàn lérè rẹ̀, ẹni tá à ń pè ní ìdájọ́, bóyá rere ni o tàbí ibi. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ìfọwọ́sowọ́pọ̀ ènìyàn àtọlọ́run ló ń jẹ́ kí nǹkan yẹn ṣeé ṣe. Mo mọ̀ pé ó lè yà wá lẹ́nu, pàápàá jùlọ àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ayé wa. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Ọlọ́run fi fún wa ní agbára láti yàn gẹ́gẹ́ bí ènìyàn. A ó rí i pé nǹkan tí a kọ́kọ́ rí nípa ènìyàn nìyẹn, nígbà tó Ọlọ́run dá ènìyàn, pàápàá jùlọ tá bá ka inú ìwé Genesis orí 2, ó sọ fún wọn nípa nǹkan tó yẹ kí wọ́n ó ṣe àti nǹkan tí ò yẹ kí wọ́n ó ṣe. Ó sọ fún wọn, ó ní pé ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa ṣe ìkáwọ́ rẹ̀. Nígbà tá a dé orí 2, a rí i pé ó sọ fún wọn nípa èso igi tó jẹ́ pé wọn ò gbọdọ̀ fọwọ́ kàn. A ó sì rí wípé tí wọ́n bá fẹ́ lọ fọwọ́ kan èso yẹn ní igi ìmọ̀ rere àti búburú, tí wọ́n fẹ́ lọ jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú yẹn, Ọlọ́run ò ní dédé dènà dè wọ́n wípé ha rárá o, ẹ lè lọ síbẹ̀ o, mo ti sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn rárá. Torí pé kò dè wọ́n lọ́nà láti jẹ nínú èso igi yẹn, ó fi hàn wá wípé Ọlọ́run ti fún ènìyàn ní agbára láti yàn. Lóòótọ́ yóò sọ fún wa wípé tó o bá yan ọ̀nà ilé yìí bí ni yóò yọrí sí, tó o bá yan ọ̀nà tọ̀hún ibẹ̀ yẹn ni yóò yọrí sí. Ṣùgbọ́n agbára àti ẹ̀tọ́ láti yàn, Ọlọ́run ti fi sí ìkáwọ́ wa. Kí ló mú mi lọ sínú ilé ìlénìí? Ìdí ẹ̀ ni wípé mo fẹ́ fi hàn wá wípé ìfarahàn agbára Ọlọ́run nínú ayé ènìyàn náà ní orí ohunkóhun téèyàn bá nílò kí Ọlọ́run fọwọ́ tọ́ nínú ayé ènìyàn, bóyá inú àgọ́ ara wa ni o, tàbí àwa tiẹ̀ ní àwọn nǹkan mìíràn tí ó jẹ́ wípé kò ní í ṣe pẹ̀lú àbóyá àìsàn tàbí ọkùnrin, tó jẹ́ pé a kàn fẹ́ ọwọ́ Ọlọ́run lórí nǹkan yẹn ni, yóò nílò ìfọwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá ti ń tẹ̀lé ẹ̀kọ́ tá à ń ṣe nígbà tá a ti dé inú ìwé Máàkù yìí, ẹ rí i pé nínú ìwé Máàkù yìí nǹkan tá a rí tó jẹyọ jù ń bẹ̀ ó ní ọ̀rọ̀ nípa ìgbàgbọ́. Lóòótọ́ nínú ìwé Matthew náà, nígbà tá a ṣe ẹ̀kọ́ nínú ìwé Matthew, a rí ọ̀rọ̀ nípa ìgbàgbọ́ náà, ṣùgbọ́n ó dàbí ìgbà yìí pé àwọn ìtàn tí Máàkù tó ṣàjọ láti kọ ìhìnrere rẹ̀, àwọn ìtàn tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ sí Ọlọ́run àti ọ̀nà téèyàn fi gba Ọlọ́run gbọ́, òun ló fẹ́ wọ́pọ̀ jù ń bẹ̀. Ìyẹn ni wípé àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ wípé Ọlọ́run fẹ́ ká kọ́ nípa ìgbàgbọ́, torí pé onígbàgbọ́ onígbàgbọ́ ni wá, a jẹ́ ẹni tó nígbàgbọ́. Ṣùgbọ́n ìgbàgbọ́ tá à ń sọ yẹn, tá a bá pe ara wa ní onígbàgbọ́, ìgbàgbọ́ sí ìgbàlà ni. Lórí oríṣiríṣi àwọn nǹkan téèyàn ò nílò náà nínú ayé ẹ̀, èèyàn ò nílò ìgbàgbọ́ náà. Ǹjẹ́ ó wá ṣeé ṣe kó jẹ́ wípé bóyá nǹkan kan wà tọ́lọ́run tiẹ̀ fẹ́ ṣe nínú ayé ènìyàn, ṣùgbọ́n tó jẹ́ pé torí àìgbàgbọ́ kò wá lè ṣe? Ṣèbí a sọ wípé ohunkóhun tó bá ṣàpín lọ́kàn rẹ̀ wípé kò sẹ́dà tó lè dá dúró, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ nǹkan tí ó ṣe nínú ayé wa, ó ṣeé ṣe ká dá dúró tó bá tiẹ̀ fẹ́ ṣe gan. Bẹ́ẹ̀ ni, ẹ já wo ọ̀rọ̀ Ọlọ́run ká ṣàlàyé eléyìí. Ẹ já lọ sínú ìwé Máàkù, ìwé Máàkù orí 6, ìwé Máàkù orí 6. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 5. Ó ní ṣùgbọ́n Jésù wí fún wọn pé kò sí wòlíì tí ó wà láìlé ọlá bí kò ṣe ní ìlú òun tìkára rẹ̀ àti ilé àárín àwọn ìbátan rẹ̀ àti nínú ilé rẹ̀. Òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ju pé ó gbọ́wọ́ lé àwọn aláìsàn díẹ̀, ó sì mú wọn lára dá. Jésù Kristi ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó sọ wípé ó ní pé òun fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé kò sí wòlíì tó máa ń lọ́lá láàárín àwọn èèyàn rẹ̀, àwọn ìbátan rẹ̀, torí pé àwọn náà mọ̀gbà tá a bí, àwọn náà mọ̀gbà tó kéré, àwọn náà mọ̀gbà tó máa ń ṣeré káàkiri, àwọn náà mọ̀gbà tó jẹ́ pé ó máa ń sunkún, àwọn náà mọ̀gbà tó jẹ́ pé wọ́n ti rí oríṣiríṣi, wọ́n ti rí àrísà rẹ̀. Ó wá sọ wípé irú àwọn bẹ́ẹ̀ ó lè ṣòro láti lè gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì bẹ́ẹ̀, nítorí wípé wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ délé, wọ́n mọ̀ ní ọ̀nà tó jẹ́ pé àwọn míì ò fi mọ̀. A sì rí pé nítorí eléyìí ló fà á tó jẹ́ pé nígbà tí Jésù Kristi tó dé ibi tó ti dàgbàsókè ní ìlú Násárẹ́tì, a rí i pé òun gan kò lè ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ agbára ńbẹ̀. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 5 lẹ́ẹ̀kan sí i. Ó ní pé òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ju pé ó gbọ́wọ́ lé àwọn aláìsàn díẹ̀, ó sì mú wọn lára dá. Ó ní pé òun kò lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀. Ǹjẹ́ ṣàkíyèsí pé gbólóhùn tá a rí ńbẹ̀ yẹn kò sọ wípé Jésù Kò sì fẹ́ ṣe iṣẹ́ agbára kan níbẹ̀. Ó ní òun kò sì lè ṣe é. Ìyẹn ni pé tó bá yẹ pé Jésù fẹ́ ṣe gan, kò ní lè ṣe. Iṣẹ́ agbára yẹn ò ní di ṣíṣe nínú ayé àwọn tó jẹ́ wípé ó yẹ kí wọ́n gba ìfarahàn agbára Ọlọ́run tàbí ìfọwọ́tọ́ Ọlọ́run. Kí ni ìdí ẹ̀? Bíbélì sọ ìdí ẹ̀ tá bá wo ẹsẹ̀ ìkẹfà. Ó ní ẹnu sì yà á nítorí àìgbàgbọ́ wọn. Ó sì lọ sí gbogbo ìletò yíká, ó ń kọ́ni. Ṣẹ́rí báyẹn? Bíbélì sọ pé nítorí àìgbàgbọ́ wọn ló fà á tí ẹnu fi yà á. Kí ni nǹkan tí Bíbélì pè ní àìgbàgbọ́ níbẹ̀ yẹn? Torí pé nígbà míì tá a bá ń sọ nípa ìgbàgbọ́, àìgbàgbọ́, torí pé a máa ń gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, yóò dàbí ìgbà pé gbogbo wa náà la mọ̀ pé ìgbàgbọ́ ṣe pàtàkì láti rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ sọ nǹkan míì. Rárá. Ẹ jẹ́ á wo ibẹ̀ yẹn ká wò pé kí ni Jésù Kristi ń tọ́ka sí, kí ni Bíbélì ń tọ́ka sí gẹ́gẹ́ bí àìgbàgbọ́ wọn. Máa kà látẹsẹ̀ kìíní, tí n bá kà látẹsẹ̀ kìíní, á rí nǹkan tí Bíbélì tọ́ka sí gẹ́gẹ́ bí àìgbàgbọ́. Ó ní ó sì jáde níbẹ̀, ó wá sí ìlú òun tìkára rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ lẹ́yìn. Níbo ló wá? Ìlú òun tìkára rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ibi tó ti dàgbà sókè, ibi tí wọ́n ti bí, ibi táwọn èèyàn ti mọ̀ nígbà tó kéré, ibi tí wọ́n, ìgbà tí wọ́n tó yẹ pé Jésù nìkan ni wọ́n máa ń pè, tí wọn ò tí ì fi Kristi sí, tí wọn ò mọ̀ sí Mẹ̀sáyà, gbogbo àwọn tí wọ́n mọ̀ nígbà yẹn ní ìlú òun tìkára rẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀ kejì. Ó ní nígbà tí ó sì di ọjọ́ ìsinmi, ó bẹ̀rẹ̀ sí í kọ́ni nínú sínágọ́gù. Ẹnu sì ya àwọn ènìyàn púpọ̀ tí ó gbọ́. Wọ́n wí pé, níbo ni ọkùnrin yìí ti gbé rí nǹkan wọ̀nyí? Irú ọgbọ́n kí ni èyí tí a fi fún un tí irú iṣẹ́ agbára báyìí ń ti ọwọ́ rẹ̀ ṣe? Gbẹ́nàgbẹ́nà náà kọ́ yìí, ọmọ Màríà, arákùnrin Jákọ́bù àti Jósè àti Júdà àti Símónì, àwọn arábìnrin rẹ̀ kò há wà níhìn yìí lọ́dọ̀ wa? Wọ́n sì kọsẹ̀ lára rẹ̀. Ṣé rí báyẹn? Ìyẹn ni pé wọ́n fojú ẹni tá a mọ̀ délé, wọ́n fojú tímọ́tímọ́, wọ́n fi ojú yẹn wò ó. Ẹ bí àwọn ṣe máa ń pòwe nínú èdè Gẹ̀ẹ́sì ni wọ́n á ní pé familiarity brings contempt. Àwọn tá à ń sọ yìí, wọ́n mọ̀ dáadáa. Àwọn tá à ń sọ yìí, bóyá wọ́n jọ lọ léèwé ni. Àwọn tá à ń sọ yìí, bóyá wọ́n máa ń rí nínú sínágọ́gù. Nípa bẹ́ẹ̀, Bíbélì sọ yìí pé bí ó ṣe jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n wò mọ́ lára ni àwọn nǹkan tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ nípa ẹ̀, ní àwọn ọ̀nà àwọn bóyá ìgbà míì wà tó jẹ́ pé tí a bá tiẹ̀ fẹ́ mú délé dáadáa, tí n bá fẹ́ sọ nípa bó ṣe ní í ṣe pẹ̀lú wa ní ìsìn, ìgbà míì wà tó jẹ́ wípé bóyá ìránṣẹ́ Ọlọ́run tá à ń sọ nípa rẹ̀ yìí, bóyá ẹ̀yin tiẹ̀ mọ àwọn ibi tó náà kù sí, àwọn ibi tó jẹ́ pé òun gan níṣẹ́ láti ṣe lórí ayé ẹ̀. Nítorí náà àwa ń fi ojú ìyẹn wò ó, nítorí pé ojú tí wọ́n fi ń wo Kristi ní báyìí ni pé wọ́n ń fi ojú ti ara wò. Sẹ́yìn pé wọn ò sọ wípé à eléyìí ó ní Mẹ̀sáyà, eléyìí ó ní olùgbàlà, à olùgbàlà ti dé, ẹni tí ó gbà wá là kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Kò ń ṣe nǹkan tí wọ́n ń sọ nípa ẹ̀ nìyẹn. Kí ni nǹkan tí wọ́n ń sọ nípa ẹ̀? Àwọn nǹkan nípa ti ara, àwọn nǹkan tó jẹ́ wípé ó fi hàn wípé ojú tí wọ́n fi ń wò nìyẹn. Wọ́n ní kí á gbẹ́nàgbẹ́nà náà kọ́ leléyìí ni. Bó ṣe bí ní bí ọjọ́ ọdún mélòó kan sẹ́yìn, òun ló bá mi kan àpótí tí mo fi ń jókòó, òun ló bá mi kan àga tó wà nínú ilé mi. Wọ́n ní pé gbẹ́nàgbẹ́nà náà kọ́ leléyìí. Àti wípé ìyá rẹ̀ gan náà a mọ̀, àwọn àbúrò rẹ̀, bí gbogbo wọn ni wọ́n wà pẹ̀lú wa yìí. Mo sì rí kan lánàá, ó sì wà sínú ilé mi. Ìkan tiẹ̀ jẹ mí lówó gan nínú àwọn ìbátan rẹ̀. Nítorí náà, kí ni nǹkan tí wọ́n fi wò? Wọ́n fojú ti ara wò. Nípa bẹ́ẹ̀, nǹkan tó yẹ kí wọ́n ó rí gbà, Bíbélì sọ pé kò sì lè ṣe sí agbára kan níbẹ̀ nítorí àìgbàgbọ́ wọn. Nítorí náà, tí a bá ń fojú ti ara wo àwọn nǹkan tó yẹ ká máa fojú ti ẹ̀mí wò, nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wa, àní lè rí gbà. Ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń yà mí lẹ́nu tí n bá kà nínú Bíbélì, ó ní ìtàn Dáfídì àti Sọ́ọ̀lù. Ní gbogbo ìgbà tí Sọ́ọ̀lù ń lé Dáfídì káàkiri, nǹkan tí ó fà á tí Dáfídì tí ò fi lè dáwọ́ lé Sọ́ọ̀lù wípé bóyá kóun pa tàbí kóun ṣe ní ibi, òun ni wípé ó ń sọ wípé báwo ni òun ó ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró Ọlọ́run. Nítorí náà, lóòótọ́ ọ̀tá lẹ́ni yẹn jẹ́ sí, lóòótọ́ ẹni tó kórìíra rẹ̀ ni, ṣùgbọ́n kò wò yẹn mọ́ lára. Ó ń wo ọwọ́ Ọlọ́run tó wà lára ẹni yẹn wípé ẹni báyìí o, ọwọ́ Ọlọ́run wà lára ẹ̀. Lóòótọ́ nígbà yẹn Ọlọ́run ti kọ Sọ́ọ̀lù lọ́ba, ṣùgbọ́n ó sì mọ̀ pọ́wọ́ Ọlọ́run, àmì òróró Ọlọ́run ó sì wà lára rẹ̀. Nítorí náà, Ẹni tó bá fẹ́ rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run kò ń fojú ti ara wo gbogbo nǹkan. Pàápàá jùlọ ẹni tó bá jẹ́ pé nípa bóyá iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan, ó ní ẹni bẹ́ẹ̀ yóò fi gbà rí ìwòsàn tàbí nǹkan tó ń gba Ọlọ́run gbọ́ ni yóò fi rí gbà. Ó yẹ ká máa fojú tẹ̀mí wò wípé lóòótọ́ ẹni yìí ọ̀rẹ́ mi ni o, lóòótọ́ àbúrò mi ni, tàbí àbúrò ọ̀rẹ́ mi ni, tàbí ohunkóhun tó bá jẹ́ ìbáṣepọ̀ láàárín wa, ẹ jẹ́ ká gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ kan, ká rí wípé nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé wa ó di ṣíṣe. Torí pé tí ò bá rí bẹ́ẹ̀, Bíbélì pè ní kíni? Àìgbàgbọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.